Him, praise him, King of glory, praise him. Praise Jehovah, hallelujah, amen, amen. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá tá a rí gbà.
Thank God for the big grace we have.
Mo sì gbàdúrà wípé gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi,
And I pray that all those of you hearing my voice, Go and prosper.
ẹ lọ ṣe rere. Láàárọ̀ inú yín máa dùn, ọkàn yín máa balẹ̀, ìdùnnú àti ayọ̀ ńlá Ọlọ́run yóò fi yá ayé yín ká.
This morning shall be happy. You have peace of mind. With great joy. May God surround your life.
Gbogbo ibi tẹ́ ẹ bá dé lónìí, ẹ bójú rere àtàánú Ọlọ́run pàdé, yóò sì dára fún yín.
Wherever you get to today, come across the favor and Shall be well with you.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Agbègbè bí tá a tún bọ́ sí lónìí,
The area we are falling today is what I call your position before God.
òun ni mo pè ní ipò rẹ níwájú Ọlọ́run tó o tó lè rí ojú rere àti àánú Ọlọ́run.
Before you can obtain the favor and the mercy of God.
Ọ̀pọ̀lọpọ̀ ló lérò nínú ọkàn wọn pé
Most people think within themselves that all of us, we are the same before God.
gbogbo wa pátá bákan náà ni wá níwájú Ọlọ́run. Rárá o.
No,
Ọlọ́run mọ ipò tí oníkálukú wa wà.
God know the position that we all are.
Àwa gangan fúnra wa, a mọ ipò tá a wà níwájú Ọlọ́run.
Even we ourselves know our position before God.
Ọlọ́run tó ṣẹ̀dá gbogbo ayé, ó ti ó ti fi ohun gbogbo sí ipò sí ipò tó yẹ kó wà.
That God that created the whole universe has placed everything in their position. The
Bẹ́ẹ̀ náà ni ènìyàn sì rí níwájú rẹ̀.
So is man before him.
Nítorí ìdí èyí lọ́lọ́run ò fi dá wa ní ẹranko.
And that is why God did not create us as an animal.
Ó fi ẹranko sí ipò rẹ̀.
He put an animal in their position
Ó fi àwọn nǹkan tó ṣẹ̀dá sí ipò sí ipò.
And put all that things he created in their different position.
Torí náà, kí n kúkú sọ wípé gbogbo wa la wà ní ipò níwájú Ọlọ́run.
Therefore, let me just say, we all have a position before God.
Nígbà tí ipò èèyàn bá ṣe déédéé níwájú Ọlọ́run,
When your position is right before God,
ìgbà yẹn ni Ọlọ́run tó lè yọ̀ǹda ojú rere àti àánú fúnrú ẹni bẹ́ẹ̀.
that is when God can release His favor and mercy to you.
Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ pàtàkì nínú Bíbélì.
Let's look at an important example
Nínú ìwé Númérì orí 12, máa kà láti ẹsẹ̀ 5 kó lè yé wa yékéyéké.
of the book of Numbers chapter 12. I'll be reading from verse 5. For us to understand very well.
Olúwa sì sọ̀kalẹ̀ wá nínú ọ̀wọ́n ọ̀wọ́n àwọsánmọ̀.
And the Lord came down the pillar of the cloud
Ó sì dúró lé ẹnu ọ̀nà àgọ́ náà.
and stood in the door of the tabernacle
Ó sì pe Áárónì àti Míríàmù.
and called Aaron and Miriam.
Àwọn méjèèjì sì jáde wá.
And they both came forth.
Ó sì wí pé, "Ẹ gbọ́ ọ̀rọ̀ mi nísinsìnyí.
And he said, "Hear now my words.
Bí wòlíì Olúwa bá ń bẹ nínú yín,
If there be a prophet among you,
èmi Olúwa yóò farahàn hàn fún un ní ojú ìran.
I, the Lord, will make myself unto him in a vision,
Èmi ó sì bá a sọ̀rọ̀ ní ojú àlá.
and will speak unto him in a dream.
Mósè ìránṣẹ́ mi kò rí bẹ́ẹ̀.
My servant Moses is not so, who is faithful
Olóòótọ́ ni nínú gbogbo ilé mi.
in all my house.
Òun ni èmi ń bá sọ̀rọ̀
With him I will speak mouth to mouth, even apparently.
ní ẹnukonu àti ní gbangba." Praise the Lord.
Hallelujah.
A rí i pé nírú àgbègbè bíbà yìí, Ọlọ́run jẹ́ kí Áárónì àti Míríàmù kí wọ́n mọ irú ipò tó ń wà tán bá tiẹ̀ jẹ́ wòlíì.
Look at this particular area. God made Aaron and Miriam to know the position they are before him, even though they are prophets.
Ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, Míríàmù àti Áárónì ò mọ̀ wípé Mósè ìrìn àjò ẹ̀ tayọ níwájú Ọlọ́run ju tàwọn lọ.
Before, Miriam and Aaron never know that Moses' journey is above the earth.
Wọ́n fẹ́ máa fi ara wọn wé Mósè.
They want to compare themselves with Moses.
Ṣùgbọ́n ní kété tí Ọlọ́run rí àpẹẹrẹ yìí, òun ló ṣe pé àwọn méjèèjì síwájú àgọ́ àjọ
Immediately God see this sign, and that was why he called them out of the tabernacle to show them their position.
láti fi ipò wọn hàn wọ́n pé nínú wọn, òun ń bá wọn sọ̀rọ̀ lójú àlá àtojú ìran.
That among them, he can speak to them in a vision and in a dream.
Ṣùgbọ́n Mósè ò rí bẹ́ẹ̀, nítorí olódodo ni nínú gbogbo tó ń ṣe fóun.
But that case of Moses is not because he's a faithful man in everything you do for him.
Ṣe ti rí báyìí pé Ọlọ́run pín in, ó dẹ̀ jẹ́ kán mọ ipò tí àwọn náà wà.
Look at the way it is that God has and made them to know the position they are standing.
Ìyẹn fi hàn wípé àwọn ìṣe wa àti ìhùwàsí wa níwájú Ọlọ́run,
This is showing that our attitude, our behavior, our character before God, all has been noted by God.
gbogbo ẹ̀ ló ní àkọsílẹ̀. Àkọsílẹ̀ yìí dẹ̀ wà níwájú Ọlọ́run.
And this note is before God.
Ó sì máa dé àgbègbè kan tó máa kún dé ìpele tí Ọlọ́run máa fi yọ̀ǹda àwọn nǹkan kan téèyàn ò tiẹ̀ rò pé òun lè rí gbà.
You get to a point that by the time those things are filled up to the extent that God will now release what you guys expect Him to release.
Mósè ò bá Áárónì àti Míríámù du ipò.
Moses is not dragging any position with Aaron and Miriam.
Ṣùgbọ́n Ọlọ́run ti rí i pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí máa gbéra wọn sí ìpele kan náà pẹ̀lú Mósè níwájú òun.
But God has seen it that they want to place themselves in the same position with Moses before God.
Òun náà Ń ṣẹlẹ̀ nínú ìjọ lónìí tá a fi rí wípé ọmọ ẹ̀yìn ò fẹ́ dúró nípò ẹ̀yìn mọ́.
And that is what is happening in the church today. Seeing that A servant doesn't want to stay as a servant again.
Òṣìṣẹ́ ò fẹ́ dúró sípò òṣìṣẹ́ mọ́.
Worker does not want to stay in their position as a worker.
Gbogbo wa la fẹ́ ṣe bí wòlíì.
Everybody wants to be like a prophet.
Gbogbo wa la fẹ́ ṣe bí olùṣọ́ àgùntàn.
We all want to be like a We all want to be like an evangelist.
Gbogbo wa la fẹ́ ṣe bí evangelist. Ọlọ́run ò pín bẹ́ẹ̀.
God doesn't share it like that.
Ó pín sí ọ̀tọ̀ọ̀tọ̀.
He has separated everything.
Láàárọ̀ yìí, ohun tí mò ń gbìyànjú láti béèrè ni pé, ǹjẹ́ o mọ ipò rẹ níwájú Ọlọ́run kó o tó gba ojú rere àti àánú?
What I'm trying to ask you this morning, Do you know your position before God before you can obtain mercy and favor?
Kó o tó máa béèrè fún ojú rere àti àánú, báwo ni ipò ẹ ṣe rí níwájú Ọlọ́run?
Before you can ask for favor and mercy, How is your position before God?
Ṣé kìí ṣe pé ipò ẹ ti ṣòfò níwájú Ọlọ́run?
Hope your position is not empty before God.
Ṣé kìí ṣe pé Ọlọ́run gan ò mọ̀ pé o ti ẹ̀ wà mọ́?
Hope God doesn't even recognize your existence anymore.
Ṣé kìí tẹ̀ ṣe pé o gbé kò sí ìpele kan tọ́lọ́run gan lè wá ẹ sí?
Hope there is not even any position that God could search you or God could note you at.
Nítorí náà, yẹ ara ẹ wò láàárọ̀ yìí.
Therefore, check yourself this morning.
Ojú rere àti àánú ló ń gbàdúrà fún, ṣùgbọ́n Ọlọ́run ò mọ̀ ẹ́.
You are praying for favor and mercy, but God doesn't know.
Ọlọ́run ò sì rí ẹ.
He doesn't even see you.
Ohun tí mo fẹ́ sọ fún ẹ láàárọ̀ yìí, lọ padà lọ tún ipò rẹ ṣe níwájú Ọlọ́run.
What I'm to tell you this morning, go and amend your ways before God.
Wàá lè mọ̀ wípé ojú rere ò sí fún àwọn èèyàn ṣá.
For you to know that favor is not meant for ordinary people.
Yóò sì máa dára fún yín.
And it shall be well with you.
Mo gbàdúrà láàárọ̀ yìí, ojú rere tí ò wọ́pọ̀ kó máa bá ẹ rìnrìn àjò.
I pray this morning. Common favor will embark on your journey.
Bó ṣe ń ṣà nínú àwọn ọ̀rọ̀ yìí lò, wàá bá ojú rere pàdé.
And as you are picking out of this Walk towards it, you come across it, and it shall be well with you.
Yóò sì dára fún ọ. Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Jésù Olúwa wa. So ìrìn àjò wa láti orí òkè kò sáṣetì fún àdúrà náà ni.
Our journey is from the mountain of no possibility for prayer.
Tó o bá ti ń bọ̀ látÈkó, sọ pé òun lọ sí oko afọ́muwó.
While coming from Lagos down here, If you go, you take a bus going to Okwafomuwo, Drop at Elijah bus stop.
Bọ́lẹ̀ ní Èlíjà bus stop. Sọ fún ọlọ́kadà pé òun lọ sí Ìdóbáfẹ́ lórí òkè kò sáṣetì fún àdúrà.
Cross to the other side and tell the Okada men that you are going to Dubafe at Orioke mountain of And they will take It shall be well with you.
Wọ́n á sì gbé ẹ débẹ̀. Yóò dára fún ọ.